Gbogbo èèyàn ló gbàgbọ́ pé ìwà ìpáǹle àti jàgídíjàgan lákòókò ìdìbò jẹ́ ohun tí ó máa ń ṣe ìtakò ìlọsíwájú nínú ìṣèjọba àwa-arawa. Ìdí èyí ni àwọn tí ó lè kàn ṣe sọ pé àwọn olóṣèlú gbọ́dọ̀ ṣe ìpolongo ìdìbò léyìí tí yóò mú ìdàgbàsókè wá ṣáájú ìdìbò àpapọ̀ ilé wa tó ń bọ̀ lọ́dún 2023 kó lè kẹ́sẹ járí. Nígbà tí ó ń ṣe kòkáárí ètò ìfọwọ́síwèé àlàáfíà láàárín àwọn ẹgbẹ́ òṣèlú ní ìwà ní ìkàlẹ̀ àwọn elétò ìdìbò àti àwọn tó lè kàn, ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn Lánrè Bánkọ́lé sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn àti àwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù ti ṣe ìpinnu láti ṣe ètò ààbò tó péye ní ṣáájú, lákòókò àti ní ẹ̀yìn ìdìbò àpapọ̀ ilé wa tó ń bọ̀ lọ́dún 2023. Àwọn tó lè kàn wá sọ pé ó ṣe pàtàkì fún àwọn ẹgbẹ́ òṣèlú àti àwọn olóṣèlú láti tẹ̀lé òfin ètò ìdìbò kí àlàáfíà bá lè jọba. Àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú wá ṣe ìlérí láti faramọ́ àwọn ìwé àdéhùn nípa ti àlàáfíà kí àlàáfíà bá lè jọba ní àkókò ìdìbò àpapọ̀ ilé wa tó ń bọ̀ lọ́dún 2023.